Ah, ọmọ Yorùbá, kí ni gbogbo àwọn kátàkátà, kí ni gbogbo eléyìí? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa. Àwọn olórí wa ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀dẹ̀ ń wò wá, ẹ máa rí ohunkóhun ṣe sí. Ẹ wo àwọn Fúlàní bó ṣe ń jẹ oko lóko. Ẹ wo bó ṣe ń jẹ oko lóko, oko tí èrè ẹ̀ ti tó láti kó èrè oko. Èrè oko yìí ti tó láti máa kó èrè oko yìí. Wọ́n ti ṣiṣẹ́ bí ọdún kan sẹ́yìn, àkókò tó láti kéré oko ẹ̀ náà. Ẹ wo nǹkan tí Fúlàní ṣe, ẹ wo tó ń ṣe lórí ilẹ̀ wa. Tí olóko bá débẹ̀ ń sìn tó ṣe hey, àwọn tẹ́ ń wò, kílẹ̀ rò pé wọ́n ń try láti ṣe? Wọ́n ń ṣe ni pé kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Tí olóko gan bá dé, kò sí nǹkan tó fẹ́ ṣe. Wọ́n á tẹ́ pa ẹni tó lóko, wọ́n á pa síbẹ̀. Wọ́n á pa ẹni tó lóko, wọ́n á pa síbẹ̀. Ìkan lẹ́ ń wò yìí, mí lẹ́ ń wò yìí, fọ́nrán mi lẹ́ tí ń wò yìí. Ẹ wo oko wọ̀nyẹn, ṣé wọ́n jọra wọn? Oko àgbàdo pẹ̀lú oko ẹ̀gẹ́, ẹ jọ, ṣé wọ́n jọra? Ṣé wọ́n jọra? Ìdí tí mo fi ń ṣe fọ́nrán yìí ni pé ẹ bá wa pín àwọn fọ́nrán yẹn, ẹ máa bá wa pín kiri, ẹ bá wa ṣí ẹ̀ káàkiri. Ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, ẹ jẹ́ kó dé, torí wọ́n ń wò wá. Àwọn olórí wa ẹ̀ ń tẹ́ ẹ rán Ìgbòho tẹ́ send ẹ̀ sẹ́yìn odi, ẹ jẹ́ kí wọ́n rí, ẹ jẹ́ kí wọ́n rí fọ́nrán ẹ̀. Ẹ̀yin gọ́fìnà ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí ẹ lọ parapọ̀ kẹ́ ẹ bá Tinubu sọ̀rọ̀ kí Ìgbòho padà máa bọ̀ nílé. Ẹ lọ bára yín sọ̀rọ̀ kí Ìgbòho padà máa bọ̀ nílé, òun ló lè gbà yín. Ṣe rí pé UN ń wò yín níran, Amẹ́ríkà wọ́n ń wò yín níran, àwọn France, àwọn bàbá yín ní UK wọ́n ń wò yín níran ni, wọ́n dáhùn sí i torí kò kàn wọ́n. Ìgbòho ló lè gbà yín sílẹ̀. Gbogbo ẹni mo fi sọ, Ìgbòho ti sọ pé 1 million Fúlàní ò lè dáhùn lọ́nà. Ẹ pé Ìgbòho, ẹ bẹ́ẹ̀, ẹ bẹ́ẹ̀ fún lẹ́tọ̀ọ́ ẹ. Ẹ ń jẹ Ìgbòho lówó, ẹ̀yin náà ẹ mọ̀. Ìjọba Nàìjíríà, ẹ mọ̀ nígbà tí orí yín ò yí, ẹ ya wèrè, ẹ mọ̀ pé ẹ ń jẹ Ìgbòho lówó, ẹ ń jẹ ọmọkùnrin yìí lówó, ẹ fún lówó ẹ. Nígbà tí wọ́n lọ sílé ẹjọ́ nìbàdàn, ó wìn ní kóòtù yẹn, kóòtù dẹ̀ ní kó fún ní oye báyìí báyìí, pé kó fún ní 50 million, ẹ ṣe kìnìún náà pé 500 million kan náà ní kó fún ní damage tẹ́ ẹ ṣe. Ẹ múlé, ẹ jó dànù, ẹ múlé, ẹ balẹ̀ jẹ́, ẹ pààyàn sí, ẹ gbé wa lóòkú àdògán lọ àtòkú àfà àárín kọ̀ọ̀kan bẹ̀ títí wá dè ní. Buhari dẹ̀ débẹ̀, ó dẹ̀ dákẹ́. Ẹ̀mí Tinubu débẹ̀, ó dẹ̀ dákẹ́. Wọ́n ń gbé òkú ọmọ ẹ lọ. Tinubu, Buhari gbé ẹ lóòkú ọmọ lọ, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ ń wò. Irú bàbá òṣì wo ni ilẹ̀ jẹ́? Irú bàbá wèrè wo ni Tinubu? Lọ bá Buhari bológbò òkú àfáà sí o. A ní ìdòkú àfáà o, a ní ìdòkú àdògàn. Ẹ débẹ̀, ẹ dẹ̀ dákẹ́, ẹ débẹ̀, ẹ dákẹ́. Ṣèbí wọ́n ní bàbá ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà. Ẹ wá gbìyànjú, ẹ tẹ ẹ dán Ìgbòho wò fún oṣù 3. Just give Ìgbòho 3 months or 6 months kẹfì nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Fúlàní nílẹ̀ Yorùbá. Ẹ pé Ìgbòho kó máa bọ̀ nílé. I want to go live now. Màá lọ sí live, jẹ́ kí n kọ́kọ́ ṣe fídíò short yìí ná concerning this. Ẹ wo fọ́nrán tẹ́ ń wò, ẹ wo fọ́nrán mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ wò tó ń sìn lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Ẹ jọ̀ọ́, báwo ni mẹ́tẹ̀ẹ̀ta ṣe jọra? Ẹ mọ iye irú ẹ̀ tá a ní ni Fúlàní á máa bá màálù sùn. Ẹ ìgbà tó jẹ́ pé ẹ̀yin náà lẹ́ni màálù tẹ́ ẹ kó fún Fúlàní, Fúlàní ń pa wá, ẹ̀dẹ̀ dákẹ́. Àwọn wo lẹ́ ń ṣèjọba lé lórí? Àwọn wo lẹ́ ń ṣèjọba lé lórí? Mo rò pé àwa lẹ́ ń ṣèjọba lé lórí ni lẹ́pẹ́. Àṣẹ ìjọba ara yín lẹ̀ ń ṣe. Tó bá ti wá jẹ́ pé kì í ṣèjọba ara yín lẹ̀ ń ṣe, ẹ jáde síta kẹ́ wá proof ẹ̀ fún wa. Come out and prove it to us. Tó bá ti jẹ́ pé kì í ṣèjọba ara yín lẹ̀ ń ṣe sẹ́yìn, ẹ̀yin bàbá wọ̀nyí, a ní kẹ́ jáde síta, ẹ bọ́ sóde o, kẹ́ wá proof ẹ̀ fún wa pé ókè o, kì í ṣèjọba ara yín lẹ̀ ń ṣe o, ìjọba ará ìlú lẹ̀ ń ṣe. Ẹ wá proof ẹ̀ fún wa. Torí killing ní, this killing is too much. Ọ̀la ló máa pé ọ̀sẹ̀ kan tí wọ́n pa èèyàn 26 ní Ondo State.
Ọ̀la yìí ló máa pé, bí ó tẹ̀ kó tiẹ̀ jù bẹ́ẹ̀ gan lọ. Ọ̀la ló máa pé oṣù ọ̀sẹ̀ kan on last week Sunday. Last week Sunday ni wọ́n lọ fẹ̀mí àwọn èèyàn wa ṣòfò. Ṣe báwa lélẹ́ ń ṣèjọba lé lórí? Àwa tí wọ́n ṣèjọba lé lórí ni wọ́n pa wá lógúnlógún, iná pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n. This killing is too much. This wickedness of this Fulani is too much. It's too much. Ondo State Governor Orímisàn Ayédàtiwa, afẹ́rí pa yín o. Ẹ jẹ́ kí ìgbà yín kó san wá o. Ẹ jẹ́ kí orúkọ yín kó ròyìn o. Ẹ jẹ́ kí orúkọ yín kó ròyìn o. Orímisàn, ẹ jẹ́ kó rí yín san yín o. Ẹ ti débẹ̀ ṣàdébẹ̀ ń ṣe, ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀ l'Ondo State. Ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀. Arákùnrin Olúwarótìmí Akérédolú ó lóun ò fẹ́ Fúlàní ní ilẹ̀ wa, ní orílẹ̀ Yorùbá, ní l'Ondo State ńgbà yẹn. Ẹ̀yin náà ẹ ṣe ọmọ ẹ ṣakin, ẹ ṣakin. Ibi tó bá lè náà ti ń bọ́ ọmọkùnrin o. Nǹkan tẹ́ bá ṣe làá máa sọ, àti lè judge yín sìn because ẹ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Mo dẹ̀ ti gbọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ẹ sọ nípa ọ̀rọ̀ ààbò. Ẹ jọ̀ọ́, we want change in Ondo State, in entire Yorùbá land. Èyí náà fún gbogbo ẹ̀yin governors tó kù. Àmọ̀ràn tí mo ní fún yín nìyẹn o. Ṣèyí Mákindé, lọ kígbe kán pe Sunday Igboho kó máa bọ̀ padà o. Ilé bẹbẹ ọmọ kì í bọmọ lẹ́rù o. Ẹ lọ bẹ Ìgbòho o. Kì í ṣe pé ẹ kọ̀ pé láńsọ, ẹ bẹ̀ ni o. Ẹ bẹ̀ Ìgbòho ni o. Ẹ ṣẹ̀ Ìgbòho o. Ẹ ṣẹ̀ olóyè Ìgbòho o. Ẹ bẹ̀ ni, ẹ bẹ̀ ẹnì kò jọ nǹkan tí ẹ sọ fún nìyẹn. Ìgbòho jọ o, má bínú, àmọ̀pá àṣẹ ẹ. Ṣe mọ̀ pé ó ní ìtẹríba lọ́mọkùnrin yẹn, jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ìgbòho ní ìtẹríba to the core. Gbogbo èèyàn ló ń pè ní bàbá àwọn. Ẹ ní nǹkan tẹ́ ẹ sọ ni mo ń sọ yìí, ẹ gbọ́rọ̀ mi o, etí òdùn yìí, ẹ kó ìwú elépo sétí, ẹ gbọ́ mi. Ìgbòho jọ, àmọ̀pá àṣẹ, dáríjì wá. Àní kẹ́ dọ̀bálẹ̀, ẹ lè máa dọ̀bálẹ̀ bẹ́ẹ̀. Ìgbòho jọ o, àmọ̀pá àṣẹ, má bínú, á sanwó tá a jẹ, á sanwó tá a jẹ, á bá ẹ tú ilé ẹ ṣe, gbogbo damage tó damage, èló ló fẹ́ gbà, á san fún ẹ, jọ máa bọ̀ wá gbà wá, wọ́n ń pa wá lọ jù. Nǹkan tẹ́ ẹ sọ ni mo ń sọ fún yín o, gómìnà Ṣèyí Mákindé àti gbogbo ẹ̀yin tó kù. Ẹ́ Tinubu wíwọ́ fúnra rẹ̀ gbé fún kó pè Ìgbòho náà, ó lè wá nọ́mbà Ìgbòho tì, àbí kó travel lọ sí Germany kẹ́ lọ ríra, kẹ́ lọ ríra lọ́hùn. Tẹ́ bá lọ rí Ìgbòho, tẹ́ bá travel lọ rí Germany, lọ sí Germany lọ rí Ìgbòho, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀. Ìgbòho máa jà fún orí ara ẹ̀. Kò sí Fúlàní tó lè kanlẹ̀kùn ilé Ìgbòho, ó fẹ́ wọlé ni. Ìgbòho ọmọ ẹ̀ ò sí ní Nàìjíríà. He's fighting for his people. Let him come back home peacefully. Ẹ lọ bá akẹ́bẹ̀ẹ́ níbi tó bá wà. Nǹkan tí ẹ ṣe ni mo sọ fún yín o. Nǹkan tí ẹ ṣe ni mo sọ fún yín o. Táàrà ò bá fẹ́ pa yín dànù gbogbo yín. Nǹkan tí ẹ sọ nìyẹn o. Bó ṣe jẹ́ nìyẹn. Èyí tó bá yẹ kẹ́ ẹ mú nínú ọ̀rọ̀ tí mo sọ ni kẹ́ ẹ mú o. Ibi tẹ́ ẹ tì wá dé lẹ fi ń gbọ́ òkodo, lẹ fi ń gbọ́ òkò ọ̀rọ̀ lẹ́nu wa. Èyí tẹ́ bá fẹ́ mú náà ọ̀rọ̀ mi ni kẹ́ ẹ mú ń bẹ̀. Àwọn eléyìí tí mo ń sọ, ẹ má ẹ lè gbé tí kẹ́ gbé tí kẹ́ fi tí mi kẹ́ fi gbọ́. Correct ni. Torí tí bá yí wa, ó bá yí wa lórí ìsà, á máa rọ́ àdúrà ìpèlè yín lórí. Àwọn Fúlàní wọ́n ní Yorùbá làwọn dìdì ń wá kiri. Wọ́n sọ náà according to the report. Wọ́n ní Yorùbá làwọn wá wá bẹ̀yẹn. Kí ló dé? Kí ló dé? Ẹ gbà wá. Ẹ gbà wá. Ẹ̀yin èèyàn mi. Ẹ bá wa share fọ́nrán yìí káàkiri o. Kó débi tó yẹ kó dé. Èmi ọmọ olólùfẹ́ yìí ni Àkàlàmàgbò TV. Ẹ ṣeun, ẹ ní láfún. Àmàgídí.